Obìnrin kan ló lè bá àfa àgbà kan, ó lápò òun ò kọ ọkọ òun, ọkọ òun ò ráyè tòun, ojú ọkọ òun wà ń ta púpọ̀. Ṣé ní àdúrà tẹ́lẹ̀ bá ń sà, mo fẹ́ di ọkọ mi mọ́lẹ̀ kó má rí tẹlòmí rò mọ́. Obìnrin yìí dìídì lè bá a pé wọ́n ló ní nǹkan máa ń sà, mo fẹ́ dè mọ́lẹ̀. Ṣé ní padlock tá máa fi ń dè nǹkan? Ibi tó dé dúró yìí, mo ní láti di ọkọ mi. Obìnrin yìí fẹ́ di ọkọ rẹ̀. Àgbàlagbà yìí wá wò ó, ó wá wo obìnrin náà sòsò, ti rí pé ah, n tóun fẹ́ ṣe fún yìí tóun ò bá lè ṣe, yóò tún wà lọ bùnmí. Ibi tá ti wá dèdèkudè láti wá fún ọkọ òun lọ́rùn pa. Ẹ̀yin tẹ̀sí máa ń rìn kí, tẹ máa ń wá tẹ́ fi di ọkọ mọ́lẹ̀ kí. N tẹ́ ti gbé jẹ fún yín pé ká gbé jẹ. Àwọn tẹni ká bá yín dèyàn mọ́lẹ̀, ẹ̀yin náà padà dè mọ́lẹ̀. Ẹni tẹ́ ẹ kọ́ bá yín dèyàn mọ́lẹ̀, ìwọ ló padà dè sọ́dọ̀ tiẹ̀ tí padà wá ń yọ jẹ. Nítorí ẹ kọ́kọ́ máa jẹ. Bí ẹlòmíì ti ń tẹ́wọ́ kí, ẹ sá bù kan fún mi tọkọ mi ò fi nífẹ̀ẹ́ mi, náà fi tọ́ nǹkan kí nǹkan sí lọ́wọ́. Ó padà wá díyàwó ń yàwó. Ẹni bá ti lè tójú bọ̀ tajù, yóò padà lè tójú bọ̀ nǹkan kí nǹkan. Arábìnrin yìí, ó bá bá bàbá yìí, ó ní tí mo fẹ́ nì, gbogbo ọ̀nà ìgbà tẹ́ bá gbé gbà. Bàbá yìí bá dá lóhùn. Ó ní arábìnrin tó wá wá yìí, òun ló rọrùn jù, má wọrí. Á di ọkọ rẹ mọ́lẹ̀, kò ní rí bòmí wò mọ́. Iṣẹ́ ń bẹ tá a máa ń ṣe bẹ́ẹ̀, tó sì kọ̀nfàmù. Àmọ́ tá a nídìí eré ọ̀rọ̀ ṣẹ́ yìí, òun ni wípé a nídìí irun ẹkùn. Sórí irun ẹkùn náà máa fi ń ṣiṣẹ́, wọ́n wá lọ ọ́. Tá máa ti lọ ọ́, òun lá parí ẹ̀ mọ́. Mo mọ́ ọkọ̀ ya ọkọ rẹ̀. Onímọ̀ gbẹ́ mo mọ̀. Kódà mo mọ́ ọkọ̀ ya ìyá rẹ̀. Yẹ bá foríkì rẹ̀ gan mo mọ̀. Onímọ̀ wọ̀rí. Sórí irun ẹkùn yìí, á nídìí rẹ̀. Ó ní kò sí wàhálà. Yẹn fún yín lówó kẹlẹ̀ rà. Ó ní wọ́n yín rà. Ní tó le jù mbẹ̀ náà nù. Wọ́n náà ló lè já irun mú ẹkùn. Wọ́n náà ló lè já wa. Tó bá ti lè rí irun mú ẹkùn já wa fún wa. Irun mú nìkan la fẹ́ lò. Ọkọ rẹ̀ di tiẹ̀ yẹnyẹn nù. Ah, arábìnrin bá wọn pé irun mú ẹkùn bò. Ó ní ẹ bá dèèyàn mọ́lẹ̀. Ẹ sì fẹ́ lé òun fẹ́ kó pàjẹ́. Bó ni ó ṣe jẹun ni à? Wọ́n máa ń gẹ̀ẹ́tì ẹ̀. Kọ́dà irun mú ẹkùn yìí rọrùn débi wípé ó sì lóbi nǹkan tó gẹ̀ẹ́tì ẹ̀ wá fóun níjẹ̀ta tá a bá fi ṣiṣẹ́. Tí wọn náà bá rí gẹ̀ẹ́tì, á fi ṣiṣẹ́ fún wọn náà. Tọkọ rẹ̀ ó fi jẹ́ tiẹ̀ 100%. Obìnrin bá wọn pé ah, ẹ sì níṣẹ́ yìí confirm, àló confirm. Obìnrin yìí bá kú o, bá wọn pé tọ̀. Bó o láwa ṣe tá a fi rí irun mú ẹkùn já. Ẹ sì mọ̀ pé tóbìnrin bá fẹ́, tóbìnrin bá lérí sí ọ pé òun fẹ́ jẹsẹ́ rẹ̀, lè kún fún bẹ́ẹ̀ lọ́hùn, ó lè bọ́ bẹ́ẹ̀. Tó gbogbo formation ni ó máa lé. Ọkùnrin ni ó máa lérí pé òun fẹ́ múyàn tọwọ́ rẹ̀ òní. Àmọ́ tóbìnrin bá lérí sí ọ pé tí n bá gbà yín mú, tètè máa gbàdúrà mọ́jọ gbọ́ mú. Tọ́lọ́ lọ́n páàkì ètè sí wọn lọ́dọ̀. Obìnrin bá bọ́ta, báwo kọ́nà wo lágbè gbà? Ó bá kọjá sí zoo níbi tá máa ń kó àwọn ẹkùn sí nǹkan kan báwọn. Ó ṣàwárò lọ rò bọ̀. Ìjọ tó kọ́kọ́ débi tá ń kó àwọn ẹkùn sí, ó lè wá ẹran bá sí ẹran tó gbádùn. Ibà ń jù sí látọ̀ kan, ẹkùn yìí bá jáde. Tá ń gbé ẹran tó fresh tó báyìí wá. Ẹkùn jẹ. Ó tún dijọ́ kejì. Ó tún lè wá bá sí ẹran míì tó tóbi ju tàná lọ. Ó tún jù sí. Ọkùnrin tún wò pé ah, èmi náà ló ń ṣe kí bèrè tó tó báyìí. Ó tún jù sí lọ́jọ́ kejì. Ó jù sí lọ́jọ́ kẹta ní bá sí ẹran tó tóbi tó fresh. Bí sẹ́ wá ń ju bá sí ẹran yìí sí, bẹ́ẹ̀ lẹkùn yìí ń dà mọ̀ ní dojú rẹ̀ mọ́ pé ah, olóore mi ní, cheerful giver mi ní. Ẹni tí máa ń ṣe give away ẹran fún wa gbogbo ìgbà ní. Bẹ́ẹ̀ lẹkùn ń dà mọ̀. Bẹ́ẹ̀kùn ṣe ń dà mọ̀. Bẹ́ẹ̀ lòun náà ń sún mẹ́kùn sí lójoojúmọ́ tí ń fún un ní nǹkan jẹ. Nígbà tó wá fún un lẹ́ran dáàrin kan, ó wá di wípé arábìnrin yìí wá ní opportunity láti lè sún mẹ́kùn yìí dáadáa. Ó tún wá lásẹ̀sì sí ẹkùn tí ó ti wo mọ́yàn kò wo mọ́. Ó wò pé à, ṣé wàá wo mọ́ lóore mi ni? Ẹni tí ń fojoojúmọ́ fún mi lẹ́ran. Ṣé ẹ rí bí àwọn àgùntàn, bí àwọn ẹranko bí wọ́n ṣe gọ̀ tó, wọ́n tún dá láàánú wọn mọ̀. Àgùntàn kò máa fún àgùntàn ló ń jẹjẹ lójoojúmọ́. Wàláhì yóò dọ̀ mọ̀. Bó bá ṣe ń rìn báyìí yóò máa rìn lẹ́yìn rẹ̀ ni. Torí ó mọ̀ pé tóun bá ti tẹ̀lé ọ, òun ó rí nǹkan jẹ. Arábìnrin yìí nígbà tó dín pé ó fún ẹkùn ní ẹran dáàrin kan, ẹkùn yìí bá fún un níyọ̀ǹda, ó fún un lásẹ̀sì, ní wàá ń sún mẹ́kùn. Ó ní pé ń fọwọ́ pa lérí. Ó ní pé òun náà ń jókòó sẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Ó sáà mọ̀ pé yóò gbé odidi ẹran wá fóun tóun ó jẹ. Ó bá dẹni tí ń padà tí wọ́n ń pọ́npẹ́ ẹkùn. Ẹkùn tí ó bùyàn jẹ tí ó fà jẹ kò bá fà ya. Òun náà obìnrin yìí padà wá di ọ̀rẹ́ tímọ́tímọ́ ẹkùn níbi tí ń fún jẹ lójoojúmọ́. Pàtó wá ní kó rí ibi sún mẹ́kùn dáadáa. Ẹ mọ̀ pé irun mú náà nídìí. Ń fi díẹ̀ díẹ̀, ń fi style style mọ́ wá bí irun mú díẹ̀ díẹ̀ pé à, irun mú iná la fẹ́ gbà o. Gbogbo yìí tá à ń fọ láti jọ irun mú là ń wá kí o. Ó ṣe jọ ọjọ́ kan nù. Jọ́tọ́ lọ́wọ́ wá ṣe rọrùn. Odidi ẹran àgùntàn. Kì í ṣe pé bá ṣe ẹran ló gbé wá. Odidi ẹran àgùntàn ló gbé wá. Tán ti kún. Pàtó gbé dọ́dọ̀ ẹkùn yìí, ẹkùn bá ń gbádùn ẹran ló ń tiẹ̀. Bẹ́ẹ̀ ni ń fọwọ́ pa lérí. Pàtó débi ọ̀rọ̀ ọrùn mú. Níbi tẹ́kùn ti gbádùn ẹran lọ, ó ṣe farun mú bíi mélòó kan bó ṣe fà á túnú. Èyí tẹ́kùn ó fi fíìlì ẹ̀ pé wọ́n farun mú òun tú. Ìyí tí ń jẹ ní sàǹfẹ̀sì ló ń tiẹ̀.
لتسكنوا إليها.
Arábìnrin yìí farun yìí tú báyìí, ó dé gbọ́. Ọwọ́ wa ti tẹ̀ báyìí. Eré ẹkùn kò kù kankan mọ́ báyìí. A ti ṣetán pẹ̀lú rẹ̀. Bó ṣe kọjá lọ́dọ̀ bàbá tán ni ó wá run mú ẹkùn wá nù. Ká lè bá a fi sà sí ọkọ rẹ̀. Nígbà tó ń mú un mú ẹkùn tó dààmú, tó dààmú láì mọye oṣù, láì mọye ìgbà, àti náwó, àti gbogbo ọgbọ́n àti dààmú. Bẹ́kùn ó ṣe farabalẹ̀ fún. Ó mú un mú ìdọ́dọ̀ bàbá báyìí. Bàbá gbárùn mú báyìí. Bó ṣe dànù nù. Ó dànù. Obìnrin yìí ṣe pariwo nù gbà. Irú lálá ṣé wo nu? Adúgbò wàhálà yìí. Ṣé báyìí náà lẹ́ni àwa arun mú wa? A sì wá wá arun mú wa, ẹ̀ sì da wàhálà mi nù báwọn. Ó lóun ò Ò da wàhálà rẹ nù. Torí wà ní tí mo fẹ́ jó orí lára arun mú tí mo fẹ́ jó lè wá wá òun ó ti rí. Òun ò lérò pé ó rí irun mú ẹkùn já wà. Bí bó ló ṣe rí ṣe. Òǹsùn wà tó fi sàsọkọ rẹ kiri. Ó ti gẹ̀ẹ́tì ọkọ rẹ̀. Ó níbi tí bò. Ó nítorí pé sùúrù tó ṣe, wàhálà tó ṣe, ìdààmú tó ṣe, tó fi rí ọkọ rẹ tẹ̀bá tí ó fi jẹ́ tiẹ̀. Kò tó ìdààmú tó dà lérí tó fi rí irun mú ẹkùn yìí já. Ìwọ tó lè dààmú, tó lè ṣe wàhálà, tó lè ṣe sùúrù láti jarun mú ẹkùn tí máa fàyàn ya, táwa lọkọ rẹ lẹ́gbẹ̀ẹ́ ẹkùn.
Allah.
Sọkọ rẹ máa ń fàyàn ya ni, ó ní kì í fàyàn ya. Fóun máa bùyàn jẹ ni, kì í bùyàn jẹ. Kí ló tún wá nídìí fún? Ajásípọ̀dọ̀ rẹ̀ gangan kóòdù wa. Obìnrin tó bá ti lè ní sùúrù, tó ní farabalẹ̀, tó nígbà fún, tó lẹ́gbẹ̀ẹ́ mára. Àwọn ọkùnrin awáyé wa gba rọ́ọ̀fù ni. Rọ́ọ̀fù tọ́lọ̀ ń wá dọ́kùnrin fún, òun ló fi de bóòtù wa de. Ó dé ele yẹnyẹn ni. Ó yín pín. Tóbìnrin náà bá lóun ó gba rọ́ọ̀fù bí ọkùnrin, yóò yí lọ́wọ́. Ọlọ́run ò ní fi ọkọ rẹ̀ dọ́là mọ́.
Àmín.
Ẹ má gbàgbé láti subscribe sí orí channel wa, kí ẹ sì máa bá wa share rẹ̀.